Otasansan Radio and TV. A wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì Otasansan Radio TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, àdúpẹ́, àmọrírì yín. Èyí tí a fẹ́ ṣe nínú fídíò yìí, òun náà ni pé a fẹ́ tẹ̀síwájú nínú ìtàn ìgbésí ayé ọba Aláàfin Ọ̀yọ́, ìyẹn Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta tí à ń bá bọ̀. Eléyìí ló máa jẹ́ bí fídíò kẹta tí a ti ń sọ nípa ìtàn ìgbésí ayé ọba Aláàfin Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, látìgbà tí wọ́n ti bí àti ṣáájú kó tó di Aláàfin ọba Ọ̀yọ́, àti àsìkò tó lò gẹ́gẹ́ bí Aláàfin ọba Ọ̀yọ́, ìyẹn Aláàfin kẹtàlélógójì nílùú Ọ̀yọ́. Àìmọye ènìyàn ní ipò ọba Aláàfin Ọ̀yọ́ wù nínú ìdílé tí ipò ọba tọ́ sí nílùú Ọ̀yọ́. Kódà a rí nínú àwọn ènìyàn tí wọn ò lẹ́tọ̀ọ́ láti jókòó lórí ìtẹ́ ọba Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n tó jẹ́ pé ńṣe ni wọ́n ń bi orí wọn lẹ́jọ́ bí kò ṣe dá wọn sí ilé aládé nílùú Ọ̀yọ́. Torí nǹkan mìíràn kọ́, torí ọlá, iyì àti ẹ̀yẹ tí wọ́n mọ̀ pé ó sodo sórí apèrè ọba Aláàfin Ọ̀yọ́ ni wọ́n fi ń bi orí wọn lẹ́jọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ènìyàn yìí ni wọ́n ò mọ̀ nípa àwọn ìpèníjà àti ìdojúkọ tó wà nínú ipò ọlá bíi ti ipò ọba Aláàfin Ọ̀yọ́. Torí ipò ọlá ó níyọnu. Pẹ̀lú bó ṣe jẹ́ wípé ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́, ṣe jayé ọba lórí ìtẹ́ tó, bẹ́ẹ̀ náà ni ọba Adéyẹmí kẹta kò ṣàìkojú àwọn ìpèníjà kọ̀ọ̀kan lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba Aláàfin tìlú Ọ̀yọ́. Àwọn ìṣòro yìí fi Lámìdí, ṣùgbọ́n ẹpọ̀n àgbò ni àwọn ìdojúkọ náà jẹ́ fún ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta. Ó mì í, ṣùgbọ́n kò já. Oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kan ọba Lámìdí lórí ìtẹ́. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan ọba Adéyẹmí kẹta ni ẹ̀sùn ìpànìyàn, ẹ̀sùn ìtẹ̀tọ́ ẹni mọ́lẹ̀, ẹ̀sùn àìbọ̀wọ̀ fún òfin àti àwọn ẹ̀sùn míì. Ṣùgbọ́n ọ̀kan lára àwọn ìpèníjà tí ọba Lámìdí kojú lásìkò tó fi wà lórí ìtẹ́ Aláàfin, ó ní ẹ̀sùn tí wọ́n fi kàn án pé òun ló rán àwọn agbanipa níṣẹ́ ikú tí wọ́n fi pa olóyè Aṣípa tìlú Ọ̀yọ́ lọ́dún 1992. Orúkọ olóyè Aṣípa tí wọ́n ní wọ́n pa nígbà náà ni olóyè àgbà Àmùdá Ọlọ́runòṣèbí. Ṣé ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́, sọ́bọ́ nínú ẹ̀sùn tí wọ́n fi kàn yìí? Báwo ló ṣe ṣe? Gbogbo ẹ̀ náà ni a gbìyànjú láti ṣàlàyé nínú fídíò yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fi àsìkò yìí rán gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá lórí ìkànnì yìí, pàápàá jùlọ ẹ̀yin tí ó jẹ́ pé gbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ wo ìkànnì yìí. Ẹ jẹ́ ká máa sọ fún yín pé ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, Otasansan Radio and TV, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín, ìyẹn aago rán mi létí, ẹ tàn sílẹ̀ kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú ọ̀rọ̀ tuntun, ìròyìn tuntun, ìtàn tuntun, àlàyé ọ̀rọ̀ tuntun wá fún yín lórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ yí pé àwọn ọ̀rìn kíniwín ìwádìí, àwọn ìwádìí tí ò ní ẹja ń bá kàn nínú, àwọn ìwádìí tó jẹ́ pé òtítọ́ pọ́nbélé, òun náà ni àbọ̀wádìí tí a máa mú wá fún yín lórí ìkànnì yìí.
Àwọn àbọ̀wádìí tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣèwádìí tí ń gan bá bá ṣe mú wá, òun náà ni ẹ bá la máa mú wá lórí ìkànnì yìí. La fi sọ fún yín pé kẹ́yìn náà kẹ́ subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín, kẹ́ ẹ lè máa jàǹfààní àwọn àbọ̀wádìí wa lórí ìkànnì yìí. Ẹ jẹ́ tẹ̀síwájú. Bó tiẹ̀ jẹ́ pé wọn ò fún ọba Lámìdí ní ìwé ẹ̀sùn, ṣùgbọ́n ìwádìí àwọn ọlọ́pàá ó sopọ̀ mọ́ àwọn afurasí tí wọ́n fura sí lórí ikú olóyè Àṣìpa Àmùdá nígbà náà. Lẹ́yìn ìwádìí àwọn ọlọ́pàá ni wọ́n tó rí i pé ọba Lámìdí àti àwọn afurasí méjì, ìyẹn Bíọ́dún Fèyíṣetàn àti Ṣẹ́gun Ọdúnẹ̀yẹ. Gẹ́gẹ́ bí ìwádìí tí àwọn agbófinró ní àwọn ọlọ́pàá tí wọ́n ṣe nígbà náà, wọ́n rí i pé Ṣẹ́gun Ọdúnẹ̀yẹ ṣe ìrìn àjò lọ sílùú London, ó sì padà pẹ̀lú ọkọ̀ tí wọ́n lò tí wọ́n fi pa Àṣìpa. Lẹ́yìn ọ̀rẹyìn ló wá lọ gba ìwé ìrìnnà ti orílẹ̀-èdè United Kingdom pẹ̀lú orúkọ míì tí í ṣe tọmọ Aláàfin, ìyẹn Káyọ̀dé Adéyẹmí. Nígbà tí ìwádìí àwọn ọlọ́pàá débì kan, wọ́n taari ẹ̀sùn ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ sì yọ̀ǹda Bíọ́dún Fèyíṣetàn, ọ̀kan lára àwọn afurasí, pé kó máa lọ nílé láyọ̀ àtàlàáfíà ní tiẹ̀. Ilé ẹjọ́ sì sọ Ọdúnẹ̀yẹ, ìyẹn Ṣẹ́gun Ọdúnẹ̀yẹ, sí ọgbà ẹ̀wọ̀n lórí bí ó ṣe fi orúkọ ẹlòmíín gba ìwé ìrìnnà. Ẹnu ẹ̀sùn tí wọ́n fi ní kí Ṣẹ́gun Ọdúnẹ̀yẹ kó máa lọ, kó lọ ṣẹ̀wọ̀n ní tiẹ̀ nìyẹn, tí wọ́n sì pa ìwé ẹjọ́ náà dé. Nígbà tó ṣe díẹ̀ tí lẹ́yìn tí ilé ẹjọ́ ti dájọ́, tí wọ́n ti ní kí wọ́n wọ́gi lé ẹ̀sùn tí wọ́n fi kan ọba Lámìdí Adéyẹmí kẹta nígbà náà. Nígbà tó pẹ́ tó ṣe díẹ̀, ó ní àwọn ẹbí Ọlọ́run Òṣèbí, ìyẹn Ọlọ́run Òṣèbí gangan, tó ń gbìyànjú kí ìjọba tó ń wo ẹjọ́ náà sí. Ohun tí wọ́n sọ ni wípé kí ló dé tí wọn ò fi pe ọba Lámìdí lẹ́jọ́, pẹ̀lú bí ìwádìí àwọn ọlọ́pàá ṣe fi hàn wípé ó ní ẹjọ́ láti jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ikú olóyè Àṣìpa nígbà náà. Nígbà tó wá di ọdún 2014, ilé-ẹjọ́ gíga tìlú Ìbàdàn wá fún ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà IG nígbà náà ní ìyọ̀ǹda láti ṣe ìwádìí lórí ẹ̀sùn náà. Yẹn ni pé wọ́n tún ìwé ẹ̀sùn náà sí lọ́dún 2014. Síbẹ̀ akutuku òwú o lẹ́yìn ìwádìí àwọn ọlọ́pàá tí wọ́n ṣe nígbà náà. Ọ̀rọ̀ Yorùbá kan ló ní kí tí ikú ilé ọba pani, tòde ò lè pani. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá yẹn sọ. Nínú ìwádìí wa tá a ṣe àti gẹ́gẹ́ bí àbọ̀wádìí ṣe fi hàn, a gbọ́ wípé ọ̀kan lára àwọn ọmọ àtẹnubí ọba Aláàfin kan, ìyẹn Kamil Akínlábí, a gbọ́ wípé ó lẹ̀dí àpò pọ̀ mọ́ ẹbí Ọlọ́run Òṣèbí láti tún ìwé ẹjọ́ sí. Kí wá ní ìdí tí Akínlábí fi lẹ̀dí àpò pọ̀ mọ́ ẹbí Ọlọ́run Òṣèbí, ìyẹn ẹbí olóyè Àṣìpa tí ó kú? Ìtàn míì ni ọ̀rọ̀ sì ń bọ̀ nípa rẹ̀. Ó ṣeé ṣe ká mẹ́nubà nínú fídíò yìí àbí nínú fídíò míì, ìyẹn sáà máa bá wa ká lọ. Láti ìgbà tí ikú olóyè Àṣìpa yìí ti wáyé, ó ní gbogbo ìran àgọ́ ọjà ti bá ọba Lámìdí wọ̀yá àjà. Wàhálà yìí pọ̀, ìjàngbọ̀n yìí pọ̀ débi wípé àwọn ìran àgọ́ ọjà yìí ní ìsàlẹ̀ Ọ̀yọ́ fi sọ yanya ní gbangba wípé àwọn kan tiẹ̀ jẹ oyè Àṣìpa mọ́ nílùú Ọ̀yọ́. Wọ́n ní àwọn fẹ́ máa dá àkóso ìletò àwọn ṣe fúnra àwọn ni, pé àwọn ò jẹ oyè àṣepamọ́ lábẹ́ Aláàfin. Orí ìpinnu wọn yìí ó ní àwọn ẹbí ìran Àgọ́ Ọjà nísàlẹ̀ Ọ̀yọ́ ó ní wọ́n wà títí di àsìkò ìṣèjọba Adébáyọ̀ Àlàó Akálà gẹ́gẹ́ bí gómìnà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà. Gómìnà Àlàó Akálà ló wá buwọ́ lu ìwé kí àwọn ìran ìsàlẹ̀ Ọ̀yọ́, ìyẹn àwọn ìran Àgọ́ Ọjà, kí wọ́n dá dúró, kí wọ́n sì máa ṣe ìjọba ara wọn. Ìgbésẹ̀ gómìnà Ọ̀yọ́ nígbà náà, ìyẹn Àlàó Akálà yìí, lórí bó ṣe fún àwọn Àgọ́ Ọjà ní àṣẹ pé kí wọ́n máa dá dúró, kí wọ́n sì máa dá ìjọba ara wọn ṣe, òun ni ó tún bí aáwọ̀ àti awuyewuye míì láàrin Ọba Lámìdí Ọláyíwọlá àti Àlàó Akálà gan fúnra rẹ̀. Odidi ìtàn míì ni a sì mú wá fún yín nínú ìgbìyànjú wa. Ẹ wò ó, Aláàfin Lámìdí kò sinmi ogun, kò sinmi ọ̀tẹ̀, kò sinmi làkàdí. Ọmọ Adéníran kò jáwọ́, ó tún gba ilé ẹjọ́ lọ. Ó pe ilé ẹjọ́ kí wọ́n dá ìgbésẹ̀ dídá àwọn Àgọ́ Ọjà nísàlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n bá wọn, kí wọ́n bóun dá wọn lọ́wọ́ dúró láti máa dá ìjọba ara wọn sí, pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, kò sínú àṣà, kò sínú ìtàn pé wọ́n lè jọba, pé wọ́n lè dá dúró. Ó ní kí ilé ẹjọ́ bá wọn dá wọn lọ́wọ́ kọ́, kí wọ́n sì gba ìwé àṣẹ tí gómìnà Àlàó Akálà tó fún wọn láti dá dúró, láti máa dá ìjọba ara wọn ṣe, pé kí ilé ẹjọ́ bọ̀ ń gbà á kúrò lọ́wọ́ àwọn ará Àgọ́ Ọjà, àwọn ẹbí Àgọ́ Ọjà nísàlẹ̀ Ọ̀yọ́. Orí aáwọ̀ yìí ó ní Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́, àti Alágọ̀ọ́jà ti Àgọ́ Ọjà, ìyẹn Ọlọ́run Òṣèbíwà, títí di ọjọ́ tí Ọba Lámìdí Adéyẹmí kẹta tó tẹ́rí gbaṣọ, tó lọ bá àwọn baba ńlá rẹ̀.